All right, my people, welcome back onto this channel. Well, this is another strong one reaching us still on the matter. Yoruba Nation no going back. Exactly what it is, exactly what the people are talking about. Yes, we have been talking about this Yoruba Nation no going back. My brother, my sister, it is not a joke. And then right now, I stumbled on a video, and then from that video, I was so shocked to have heard our president Bola Ahmed Tinubu talked about Yoruba Nation. My brother, my sister, either you like it or not, Yoruba Nation is in God's hands. Either you like it or not, God is part of Yoruba Nation movement. Either you like it or not, God has no chosen Chief Sunday Igboho to get Yoruba Nation achieved. Either you like it or not, either you like it or not, Yoruba Nation shall be actualized. My brother, my sister, this is not funny. Yes, it is not funny. We are now so convinced, and then no, we have seen it all, that there is God in this Yoruba Nation movement. No wonder, no, with the number of people that invaded the house of Chief Sunday Igboho, with all their numbers, Chief Sunday Igboho still survived that invasion. And then no, we have seen a lot of people coming out to testify the goodness of God in the life of Chief Sunday Igboho. As far as this movement is concerned, fine, we understand that a lot of people have actually sacrificed themselves onto this Yoruba Nation movement. Our prayer is that the good Lord will continue to console the family and they give the family of these ones fortitude to bear the loss, and they will also say arrest in peace for the departed ones. Yes, so and a lot of people be asking, who are those people? Yes, we can talk about a lot of them. You can remember the number of people that were kpied. You know that on this platform we cannot say a lè sọ pé ikú ní èdè Gẹ̀ẹ́sì, but we can say kpai or ká ní pé àwọn èèyàn tí wọ́n kú. Nǹkan tá a fi máa ń mix Yorùbá yẹn mọ́ English yẹn nìyẹn kó lè yé àwọn tí a. All right, you already understand what we are talking about. Yes, we know that a lot of people kpied in the house of Chief Sunday Igboho, and apart from the number of people that kpied after the invasion, we still have a lot of people that still kpied. Àwọn tó tún kú lẹ́yìn yẹn tí wọ́n lẹ́yìn ìgbà tí àwọn kí ló ń pè àwọn DSS wọlé lóyè Chief Sunday Igboho tó ń pa àáfà, tó ń pa Àdògán, wọ́n tún pa àwọn èèyàn kan lẹ́yìn yẹn, wọ́n tún pa Kòkòrò. All those people that all these people kpied, gbogbo àwọn táwọn èèyàn yìí pa, ó yé yín bẹ́ẹ̀ yẹn. Yes, all those people, we pray that their soul will rest in perfect peace. Yes, so talking about all these ones, because of this, I think those ones, God just used that one to maybe console the Yoruba people, but they are hero in Yoruba land, so to say. Now, talking about Yoruba Nation movement, either you like it or not, we have said it times to that number, Yoruba Nation is a must. And then all these our leaders, we have seen it all that they maybe they are scared of the Fulani people, which is very, very wrong. When Buhari was there, we were like, ah, torí pé Buhari wà ńbẹ̀ ni o, torí pé Buhari wà ńbẹ̀ ni wọ́n fẹ́ miss appointment, wọ́n fẹ́ sanwó nù. Now a Yoruba man is there, kí ló tún ṣẹlẹ̀ ni? I always ask that question. Nígbà tí Buhari wà ńbẹ̀, gbogbo wa ń bẹ̀rù pé, ah, ṣé nítorí pé Buhari wà ńbẹ̀ ni àbí torí nǹkan tí wọ́n fún wọn ni? Then we used to talk about peanuts. Ṣé nǹkan tó ń fún yín yìí ṣó tó ẹ̀mí àwọn èèyàn tó ń kú ni? Kò tó ẹ̀mí àwọn èèyàn tó ń kú náà. Bó yẹ kí gbogbo yín kẹ parapọ̀, kẹ cooperate, kẹ dẹ̀ understand pé ok, àbí kíní ṣe ń lọ yìí, ah, torí future àwọn tó ń bọ̀ lẹ́yìn ni now. Kò ṣe pé torí nǹkan tẹ fẹ́ jẹ́ ń sìn kẹ wá gbàgbé no ọjọ́ ọ̀la àwọn ọmọ tó ń bọ̀ lẹ́yìn. We talked about this whole thing, but as it stands, we are not like, oh, bí wọ́n torí Buhari wà bẹ́ẹ̀, well, maybe if a Yoruba man gets there. But now, my brother, my sister, a Yoruba man is there. The person there is a Yoruba man. So what is still happening? Because we are like, oh, we are torí nǹkan tó ń jẹ Ìjẹ̀ṣà wa, maybe with time. But now, but one thing that I got to us, that these people, with time, God will arrest them all. Maybe they are still paying some debt To the Fulani people. No wonder a lady came out, he said, all our leaders, they should be ashamed of themselves for still kissing the ass of Fulani. They should be ashamed of themselves because we don't know what these Fulani people are giving to them. We have heard a lot of rumors that the reason why the president is still mute is because there are some things he has promised them. Well, the truth of the matter is, either they promise this set of people or not, what I'm trying to bring out is that all our leaders, they are in support of Yoruba Nation. And I'm going to prove that to you right now. In fact, President Bola Ahmed Tinubu is in support of Yoruba Nation fully. Yes, fully in support. There's this video that I stumbled upon. Well, I'm not going to play that video for you, but you are going to see things for yourself where the president said, in fact, he made it clear that then that he was campaigning for the former president. He made it clear in his words when the former president lost the election and everything. He said this time around, he was going to support him. He was going to support Buhari then, but on a condition that he will not joke with Yoruba Nation. My brother, my sister, oh, clear, very clear. And then, as you can see, in fact, just look at your screen now. Look towards the screen. Can you see that? Okay, now I'm going to make it long so that you can read what is said. No be me talk am. Can you read that? My brother, my sister, this is what we are talking about. The president, our president now has said it before now, and he told Buhari that you are going to become a president, but on a condition that you will not play. You will, in fact, you will not joke with Yoruba Nation. You will not joke. He did not say the people of Yoruba. He talked about Yoruba Nation, meaning there is a nation coming in, meaning there is Yoruba Nation. Okay, let's just read this together. According to him, say, but there is something, and then that you would not compromise the interest of Yoruba Nation. And then he agreed. And then according to him, he said Buhari agreed that he will not joke with Yoruba Nation, not Yoruba people. That means there is a nation. There is a Yoruba Nation. No be me talk am. You can see it here where the president now said it when he was campaigning to become the president. Now he's a president. Buhari already agreed. Let's say, okay, maybe he just agreed just for him to be there. Fine. But the fact remains that this our president had said it earlier that there is a Yoruba Nation, to which it means that in his own heart, he knows that there is a nation called the Yoruba Nation. He is a Yoruba man, and he knows that definitely there must be a Yoruba Nation. Forget everything that is happening right now. Oh, he's a president. Well, we know, because this man is full of strategy. You cannot win the president, Bola Ahmed Tinubu. Yes, he's very diplomatic, and in his words, he made it clear. For him to have said this means there is a nation called Yoruba Nation, and he has said it that Buhari must not joke with Yoruba Nation. Either Buhari likes it or not, oh, let him continue to joke. Àwọn alálẹ̀ máa mú because ó ti gbà, ó ti jẹ́jẹ́ pé òun ò ní fi ilẹ̀ Yorùbá ṣeré, òun ò ní fi orílẹ̀-èdè Yorùbá ṣeré. Of which, what is this telling us? Of which it is not very clear, very vivid, that the president is just trying to satisfy the Fulani, but in no time he is still coming back to Yoruba Nation. My brother, my sister, this is a very big congratulations. You might not understand, but we understand what is going on. It is a politics that the president is just playing. Politics, that's what he's playing with the Fulanis. Either they like it or not, Yoruba Nation must stand. My brother, my sister, I am fully convinced. I don't know about you. Either you are convinced or not, but the truth of the matter is that Yoruba Nation will definitely, definitely stand. Yoruba Nation, no going back. And meanwhile, everybody has seen it all. In fact, everybody have seen it all. And then, as it stands, there is no other way. That is why, the way the kidnap is going right now, The buying is going right now. It is not most of the people that have been saying, "Abeg, there's nothing like Yoruba Nation." Àwọn tí wọ́n ti ń tán ti ń parọ́, tán ti ń tanra wọn pé abeg, kò sí nǹkan tó jẹ́ Yorùbá Nation, kò sí lè kò sí that. At the end of the day, all of them are now coming out to say, in fact, Yoruba Nation is the way. Why? Because most of them, in fact, let me speak this in Yoruba. Gbogbo àwọn tó ń pariwo pé ẹ gbàgbé, tá a bá ti ń dárúkọ Yorùbá Nation gbà yẹn, àwọn kan wà tán máa ní kí ẹ gbàgbé Yorùbá Nation wo lẹ̀ ń dárúkọ. Ẹ wo, ẹ gbàgbé Yorùbá Nation, ẹ jáwọ́ lápọ̀ lápọ̀n tí ò yọ̀, ẹ lọ gbómi lákaná pé Yorùbá Nation báwo, àbí wọ́n Nàìjíríà ni restructuring ló lè ṣe. Àwọn tó ń sọ bẹ́ẹ̀ ńgbà yẹn, ẹ tí wàá mọ̀ ẹ̀wọ̀n kan tó wá ń sọ ń sìn, gbogbo wọn ti gbà ń pé Yorùbá Nation ti wà, torí kékeré ni ìyà yẹn ti wá ń pọ̀. Bẹ́ẹ̀ ni, in fact, wọ́n ti jí nínú wọn gbé dáadáa ń sìn. Lẹ́yìn tó jí wọn gbé, tí ó yẹ pé wọ́n panu wọn, àwọn tó dẹ̀ filẹ̀ tó ń fi wọ́n lẹ̀, gbogbo wọn pa pé ha, àṣé òótọ́ ni Yorùbá Nation tó ń pariwo, àṣé òótọ́ ni àwọn people yìí ń pariwo Yorùbá Nation. So ìdí tó fi ń pariwo rè pé ah, so àwọn Fúlàní ajínigbé yìí wọ́n wà lóòótọ́, àròbí àwọn kan ń ṣeré ni, you understand? Now tí wọ́n ti wá jí wọn gbé dáadáa, now tán ti jí àwọn oríṣiríṣi àwọn èèyàn gbé, most especially àwọn tán ní pé abẹ́ kò sí Yorùbá Nation, bọ́lá ṣe fi àjùlọ wọ̀n wọ́n nìyẹn pé kò sí wàhálà, ṣèbí ẹni pé kò sí Yorùbá Nation, pé wọ́n Nàìjíríà lẹ́fẹ̀ẹ́, má worry, wọ́n Nàìjíríà máa visit yín. Bí wọ́n Nàìjíríà ṣe visit wọn nìyẹn tán ṣe ń gbé wọn. Ó ní gẹ̀ẹ́kan tó tiẹ̀ jáde tó ń pariwo pé ah, pé òun ti máa ń kà nínú pépà, òun ti máa ń rí nínú news pé ah, ó ṣẹlẹ̀ sóhun lẹ́nìí. Ọlọ́run tó wá tiẹ̀ yọ yẹn ni pé wọn ò jí òun gbé bọ̀, wọ́n jí ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́, wọ́n jí ẹni yẹn gbé nínú ẹni tó wà wájú ẹ̀, torí òun wà lẹ́yìn ẹni tó wà wájú ẹ̀, wọ́n gbé wọn lọ, wọ́n fa àwọn kan lẹ̀, òun wá pẹ̀lú àwọn tó ń filẹ̀ tó ń jókòó sẹ́yìn. Àtìgbà yẹn òun ti wá ń pa pé hey, àṣé nǹkan tóun ń pariwo pé kò sí, tóun kàn rí inú pépà, ṣé tòótọ́ ni? Irú èèyàn bẹ́ẹ̀ sì, tẹ́ bá béèrè pé Yorùbá Nation ká ló ń lọ wá, kí ló máa sọ? Ó máa ní ẹ jẹ́ á lọ ilé yá. So my brother, my sister, that's exactly the explanation. Now, God is bigger than every enemy of our souls. If you are out there, you are saying maybe the president does not know about Yoruba Nation or is not supporting, alayo. Diplomacy ni baba ń lò, diplomacy ni baba ń lò. Yoruba Nation ti dúró, a kú oríire ẹ̀yin ènìyàn. And exactly what it is. So now, we never knew that it has been said a long time ago. This Yoruba Nation is in the heart of everybody. Yes, Chief Sunday Igboho is our hero. That's what everybody is saying. And then God has chosen him. I respect that man so much because of his courage, and then you will not blame him. It is what the Heavenly Father has deposited in his heart. That is what he's working on. So if you are out there, you are beefing this man. I love what somebody said yesterday. Ẹni yẹn sọ pé gbogbo ẹ̀yin tẹ̀kàn ń bínú Olóyè Sunday Igboho, ẹ nídìí ẹ, ẹ nídìí ẹ, ẹ jẹ́ ká gbé fún ẹni tí Ọlọ́run bá ti fún ni ká gbé fún, ẹ gbà fún ẹ̀hẹ́n. Ọ̀rọ̀ Yorùbá yẹn ni ó ní ẹ gbà fún ẹni tọ́lọ́run gbé fún. Gbogbo ẹni tẹ̀kàn ń bínú orí, ẹni tọ́lọ́run ti gbé fún nìyẹn. And exactly what it is, God has ordained him from above to represent the Yoruba people. And then at the end of it all, God can never fail. Well, I think this is a very great congratulations to everyone out there, for every Yoruba Nation agitators, for everyone who believe in Yoruba Nation movement. At the end of it all, we shall be victorious. Yoruba Nation shall be actualized, either they like it or not. All right, my brother, my sister, this is exactly what it is. On to this one, what more can we say? Meanwhile, let me have your own take on this, my people, and remember to subscribe for more updates if you're just joining us on this channel for the first time. All right, thanks and God bless.